Sẹ́ni tó lo 1,000.
Allah.
Allahu Akbar.
Allahu Akbar.
Kò sẹ́ni tó lo 300.
Allahu Akbar.
Láyé tá a wà yìí.
Allah.
Kọ́lọ́ tọ́lọ̀ ti dáyé. Ó ti fa orí èèyàn síbẹ̀. Àmọ́ bí wọ́n ṣe lò ó, tí wọ́n ṣe kà á nígbà náà, l'Al-Qur'ani lò yẹn.
Allahu Akbar. Agége.
Gbogbo 950 yẹn kò ju 95 years.
Allahu Akbar.
Alhamdulillah, adúpẹ́ fún Allah subhanahu wa ta'ala, àtọrọ ìkẹ́ àti gẹ̀fà nàbí wa Muhammad sallallahu alaihi wasallam, ìkẹ́ Allah azza wa jal, àtọrọ alì jẹta rẹ̀ kó mọ́ bá nàbí wa Muhammad, kó mọ́ bá wọn ará rẹ̀, kó sì mọ́ bá wọn sahaba rẹ̀. Ẹ̀yọ́ ma ya nínú Islam lórí sunna nàbí wa Muhammad sallallahu alaihi wasallam, akíra wa ipe assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Gẹ́gẹ́ bá ti máa ń sọ pé inú dáadáa tẹ̀lé ṣe fún wa, barakallahu fikum, wọn ní pé àwọn ọ̀rọ̀ olówó iyebíye èyí tá ń sọ láti fi ṣàlàyé ẹ̀sìn Allahu subhanahu wa ta'ala, ẹ má ṣàmọ́ bá wa tàn ká kí àǹfààní rẹ̀ kó lè bá ṣe kíni, kó lè bá kárí. Gbogbo alágbọ́n tí ọ̀tá Allahu azza wa jalla yìí, èyí Habibullahi Adam Mudirul Markaz, gbogbo alágbọ́n tó sọ. Àbí Allah bẹ́ẹ̀ dà kó má ṣàfi arákùnrin yìí, kó má ṣàfi mànà tí mànà ó bá wúlò fún, tí mànà ó bá ní wúlò fún, kálọ́ bẹ́ẹ̀ dà má ṣàṣe kíni, kó má ṣàbàlù pẹ̀lú tó lẹ́tọ̀ọ́ sí. Nípa pé kò sí ànábì kan àbójíṣẹ́ kan tálọ́bẹ̀ ẹ̀dá ránṣẹ́ àbí tó gbé dìde tó lò tó 300 years tàbí tó tiẹ̀ lò tó fẹ́ lò tó ohun tó tó 1000 years. Ṣẹ̀rọ ọ̀rọ̀ tí Habibu sọ yìí, kó tó di pé ń tiẹ̀ dáhùn ìsọkúsọ tí ẹni yìí sọ. So mo fẹ́ fi ọ̀rọ̀ rẹ̀, mo fẹ́ fi jọ ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ gẹ́gẹ́ bí Sa'id ibn Jubair, gẹ́gẹ́ bó ṣe fún wa nírò ipò òun sọ fún Abdullahi ibn Abbas radiyallahu anhuma ipe inna Nawfan albikaliya yaz'umu anna Musa laysa bí Musa bani Isra'il. Ipe Nauf albikali, ìkannú àwọn àgbà tabi'un, òun ni Nauf albikali, ipe in rò ipe Musa tallabẹ́ẹ̀dà gbé dìde lọ bá Khadir, in rò ipe òun kọ́ ni Musa àwọn Banu Isra'il, that is, òun kọ́ ni Musa tallabẹ́ẹ̀dà gbé dìde sáwọn Banu Isra'il. Ipe Nauf albikali ń rò bẹ́ẹ̀. Ẹ̀gbọ́n tí Abdullahi ibn Abbas, ẹ̀gbọ́n tí ó fi dáhùn ni Abdullahi ibn Abbas dáhùn pẹ̀lú pé kadhaba aduwullah, ọ̀tá lọ́bẹ̀ẹ́dà yẹn parọ́ ni, irọ́ ló pa. So gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà là ń sọ fún Habibu wípé kadhaba aduwullah aw kadhabta ya aduwallah, ìrẹ́ ọ̀tá lọ́bẹ̀ẹ́dà, irọ́ ló pa. Allahu azza wa jal ó fi rinlẹ̀ nínú Qur'an al-Karim ipe annabi Nuh ó lò tó 950 years, 50 years ló kù tí ó fi pé kíni, tí ó fi pé 1000 years. Allah bẹ̀rẹ̀ sọ fún wa ní Qur'an al-Karim nínú Suratul Ankabut ipe walaqad arsalna Nuhan ila qawmihi, pàápàá àti ṣe kíni, àti rán nabi Nuh sí àwọn àjọ rẹ̀, falabitha fihim alfa sanatin illa khamsina ama, ó sì dúó láàrin wọn, ó ṣẹ̀mí láàrin wọn, ay aisha fihim da'iyan, ó ṣẹ̀mí láàrin wọn lẹ́ni tí ń pèpè, ó dó sáàrin wọn lẹ́ni tí ń pèpè, ó gbé àárín wọn lẹ́ni tí ń pè wọn sí pé ẹ ṣe tàlọ́bẹ̀ ẹ̀dá, ẹ gbà pé ẹyọ kan ṣoṣo lọ́bẹ̀ ẹ̀dá, ẹ má múrogún kún, ẹ má ṣẹbọ pẹ̀lú ẹ̀. Ó wà láàrin wọn bẹ́ẹ̀ for 950 years. So kódà àwọn àfọ́n tafsiru míì ń sọ pé 950 years tàlọ́bẹ̀ ẹ̀dá ń sọ yìí, ipe àsìkò bíbí àti ìdàgbà ànábì Nuh kó tó di pé nùbúwà débà, ipe kò tiẹ̀ tún sí nínú 950 years yìí. Àwọn àfóhùn tafsiru míì ṣe kí ni wọ́n ń sọ lọ́bẹ̀ ipe 950 years yìí, ipe tá lọ́bẹ̀ ẹ̀dá ń sọ ní pé so ìgbà àti píríọ̀dì tó fi ṣe kí ni tí fi ń pè wọ́n. Ìwọ wá ń sọ pé rárá o, kò sáà nẹ́bì tó lò tó bẹ́ẹ̀, ọ̀tá lọ́bẹ̀ ẹ̀dá òpùrọ́. So adẹ̀sìn rú. So ẹni tẹ́ sọ pé ká dákẹ́ fún rèé, oye ẹ̀ tó bẹ́ẹ̀. So lórí àwọn ọ̀rọ̀ orí ibú tí ń sọ yìí lẹ́nu àwọn èèyàn ó dákẹ́ fún lé lórí àwọn ọ̀rọ̀ òfò, ọ̀rọ̀ tó bá tó lè sọ̀yàn di tó lè sọ̀yàn di tó lè sọ̀yàn di tó lè sọ̀yàn di ẹni àdánù nírọ̀lẹ́ gangan. So ẹ̀wọ̀n tá lọ́bẹ̀ ẹ̀dá sọ bó ṣe clear tó. So ní ìsìn òun sọ pé ṣé òun tààtì sọ pé lọ́bẹ̀ ẹ̀dá ò mọ calculation ní àbí?
Ọba tó dá wa, òun fẹ́ máa sọ pé kò mọ calculation. So ó fẹ́ máa sọ pé ọba tó dá wa ò mọ bó ṣe yẹ kó gbọ́rọ̀ kalẹ̀, ìwọ ló wà bá amend ẹ̀. Ah, Habibu yìí sọnù gan-an. Ah, ẹni yìí sọnù púpọ̀ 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 púpọ̀. So ẹ máa wò fa àwọn hadith máa wà fa tó yá sí pé Ànábì sẹ́lẹ̀mù ń sọ ń bẹ̀ nípa pé so àwọn ìjọ òun, Allah bẹ́ẹ̀dá ò ní fún wọn lẹ́mìí gúngùn bó ti fún àwọn ìjọ tó gbawájú lẹ́mìí gúngùn. So ipe ọjọ́ orí àwọn ìjọ òun láàrin 60, àfẹnitálọ́bẹ̀ẹ́dà bá ṣe kíni tó bá fún ní bónọ́ọ̀sì lókù. Ó yé báyìí. So láwọn hadithi tó wà látọ̀dọ̀ Ànábì sẹ́lẹ̀mù nípa pé aláwọn kan bẹ tí wọ́n ti ṣẹ̀mí tó yá sí pé wọ́n lẹ́mìí gúngùn, oye, ẹ̀mí gúngùn gidi tààrà. So yàtọ̀ sí ayal Kùránì yìí tálọ́bẹ̀ẹ́dà ń sọ ń bẹ́ pé Ànábì Nuh ipe ó ṣẹ̀mí láàrin àwọn ìjọ rẹ̀ tí ń pè wọ́n síbi pé kí wọ́n ṣe tàlọ́bẹ̀ẹ́dà, kí wọ́n sì jọ́sìn fàlọ́bẹ̀ẹ́dà nìkan for 950 years. Oye, so yàtọ̀ sí àyà yìí, àwọn hadith tún wà bíbà tí ń ṣe kíni, tí ń dá lórí nǹkan yìí. So ìwọ wá yẹnu rẹ̀ pọ̀tọ̀pọ̀tọ̀, ó wá sọ pé kò sí ànábì, ó tẹ̀ tún wá fẹ̀yìntì, kò sí ànábì tó ń lo kinní kan, tó ṣe kinní kan. Ẹ máa rántí ẹni yìí nu àdúrà, ẹni yìí bùkátà sí àdúrà. Tí àdúrà ó bá wúlò fún, ẹ máa tọrọ fún kálọ̀ bẹ́ẹ̀ dàmọ́ ṣàfihàn. Ànábì Nuh ó lò 950 years pẹ̀lú ayal Qur'ani, ó tó bẹ́ẹ̀ wọn bí ọ́dá kó yí padà. So àfi tó bá kàn fi kún àánú àti ìṣìnà tí ń bẹ lára rẹ̀ lókù, bas, ló bá parí. Oye, so ẹ má dá lóhùn, ọ̀tá lọ́bẹ̀ ẹ̀dá ń parọ́ ni o. Oye, so ẹ tẹ̀lé Allah, ẹ tẹ̀lé òjíṣẹ́ rẹ̀, ẹ da ìsọkúsọ àti wíkúwí játijàti tí ń sọnù. Àbí Allah ẹ̀dá kó má ṣàfi gbogbo wa, kó má ṣàfi wá sórí èyí tí ń ṣe òdodo. Na'am. Ẹ máa nínú ẹ̀sìn wa. Lórí fundraising tí a ń béèrè fún, tí a sọ pé a fẹ́ fi ra ilẹ̀ fún mọ́ṣáláṣí àti ilé kéwú, tá a sọ pé ń lọ fún 14 million naira. Walhamdulillah, lọ́wọ́lọ́wọ́ báyìí lọ́bẹ̀ẹ́ dàrí ká ti rí 7.1 million naira, tó ń túmọ̀ sí pé tó kún wájú wá ń sìn bí 6.9 million naira ni. Kálọ́bẹ̀ẹ́ dá mọ́ṣá bá wa sẹ́yìn lẹ́sàn olóore, kálọ́bẹ̀ẹ́ dá mọ́ṣá bá wa ṣe àlékún arzikì fún yín àti fáwa náà. Àrò ẹ̀yìn tálọ́bẹ̀ẹ́ dá bá ṣe ìgbàláyè fún nínú arzikì, so kẹ́ mọ́ṣá bá wa dá sí fún wọn bá èyí tí ó kún wájú àìkálọ́bẹ̀ẹ́ dá mọ́ṣá ṣe ní ìrọ̀rùn. Àkáǹtì wa 0045790267, Unity Bank, Shehu Ahmad Yusuf. Jazakumullahu khaira wa barakallahu fikum.